Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo àwọn èèyàn wa, àtẹ̀yí tí mo dárúkọ ń bí, àtẹ̀yí tí ń dárúkọ, tó jẹ́ mọ́ ọlọ́ọ̀bì nínú iṣẹ́ ọba. Tó jẹ́ mọ́ ọlọ́ọ̀bì nínú iṣẹ́ ọba, gbogbo yín náà lẹ́ òkè, gbogbo yín pátápátá. Àdúrà tó ti gbà ò ní lójúrú. Báyọ̀, ọmọ Sùlẹ́mọ́nà mọ́ kí ẹ. Ìwọ náà wá jẹ kọmíṣánná lójú wa. Wá di AIG lójú wa. Àdúrà yà bàbá, òṣìṣẹ́ torí ló máa rí. Ṣíjẹ́, àwọn òṣèré àyìnbó mọ́kọ́ náà. Ṣíjà ní fàtàyè. Ṣíjẹ́, wá di AIG lójú mi. Wá di DIG lójú mi. Ṣíjẹ́, wà á bọ́ sókè lójú mi. Rájí, ìwọ náà á gòkè. Gbogbo yín pátápátá. Ọlọ́pàá tó bá mọ̀mọ́ ọlọ́ọ̀bí tó bá mọ̀ mọ́ṣẹ́. Àdúrà yà bàbá gbogbo yín. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́tẹ́ nínú iṣẹ́ ọba. Bẹ́ẹ̀ bá ti ń jayé títí, ẹ máa gbàgbé aṣíwájú. Àkànbí ọmọ olóòdò rẹ̀. Ẹ má gbàgbé ọmọ Ọ̀ṣínbàjò. Yẹ́mi Ọ̀ṣínbàjò olórí oko bá ń bọ̀. Ìyàwó Buhari. Ọmọ Yorùbá ní Nàìjíríà, ẹ̀yọ́ mi létí. Kò ní bàjẹ́ fún Yorùbá mi o. Kí ló ń dún?
Orin wa ló ń dún.
Jùdé, kí ló ń dún?
Ìlú wa ló ń kú bí odò.
Báyọ̀ Sùlẹ́mà, ló bá pàjẹ́ olúwayé òwúrì àwọn ìsídẹ̀lẹ̀ o.
Lọ́wọ́ bá ọ̀rẹ́ mi kọ́kọ́kọ́kọ́. Rafiu Àkànní. Ọmọ ní ẹ̀ Rafiu Àkànní Adé. Ọmọ rẹ̀ náyè báwo lẹ mọ́ra gbá. Oṣù ké mọ́ kí ẹ. Àkànní Adé.
Àkànní Adé.
Àkànní aláwọ̀ wà.
Àkànní Adé.
Àjọkẹ́jẹ́ mi láti mọ̀ kí ẹ lọ́lọ́lẹ́. Oṣù ké ọmọ rẹ̀ náyè mi níjàmbù òde. Gbogbo yín kú àdúró ti ìmọ̀nà dísẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo kí ẹ aládẹ́jọ́ mi láti ẹ ti ṣe
Ẹyẹ bọ̀kọ̀ kí lè ṣe.
Ẹ ti ṣe kọ̀kọ̀ bẹ́ẹ̀ ẹyẹ. Ẹ ti ṣe
Ẹyẹ bọ̀kọ̀ kí lè ṣe.
Ẹ ti ṣe
Ẹyẹ bọ̀kọ̀ kí lè ṣe.
bẹ́ẹ̀ Àlùjọ yẹrẹ fújì
Ṣẹ́ra ìjẹ́.
Àyàtàbáwo. Mo kí ẹ kú kálẹ̀ o. Ajá bá ṣí láti Adébímpé. Àyàbídùn Razaki ní àgbáwo. Rasaki Adélékè ní sẹ́yìn ìhùlẹ̀ mẹ́bí. Akéwéjẹ ọlá bàbá Miriam. Ajá bá ṣí láti Adébímpé. Àwọn àmọ́ta láyé. Rashidatu mọ́ kí ẹyà tà gbọ́wọ́. Kó o bá délé, kó bá mi kí Rasaki mi. Ọmọ Adélékè ní sẹ́yìn ìhùlẹ̀ mẹ́bí. Èèyàn tí wọ́n ṣọ́ ni mọ́ kí ẹ. Àyìnlá mi sáà ni o, èèyàn gají. Tẹ́lẹ̀kẹ́ ti jẹ́ Rasaki àgbáwo. Ìyẹn ṣe ìyọjọ́. Èèyàn ní yàwó Rasaki ọkọ̀ Rashida. Múrẹ́nì, Osman, congratulations lóríire. Honorable tó wọlé. Rashida to me,
Rashida to me.
Rashida to me,
Rashida to me.
Rashida to me,
Rashida to me.
Ayatagbawo máa wọlé.
Rashida to me.
Débi pé,
Débi pé,
débi pé.
Débi pé.
Ayakẹ́rẹ́ jẹ̀bi jẹ́ Rasaki.
Débi pé.
Rashida mọ̀ kí ẹ.
Débi pé.
Rashida mọ̀ kí ẹ o.
Débi pé.
Ọlọ́mọ.
Ló ti bàbá Bísọ́lá. Àgbẹ̀yìn arúgbó gbogbo wa. Ìyá Bísọ́lá ní bá ń dúpẹ́. Àjọkẹ́ ayé ìṣàtú oní bá ń dúpẹ́. Olúwa yẹ fújì mọ́. Àìní ara mi. Mọ̀ṣúkẹ́ ẹni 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 ooo ẹni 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 ẹni. Mo ṣe mo dúpẹ́. Bébí pẹ́ẹ́rẹ́ ṣí ìbátú. Ayakẹ́jẹ́ báńkì mo bá délé. Mọ̀ṣúkẹ́ àdúrà tó ti bọ̀ nídojúrú o. Inú ẹ̀ àmàdùn àmàdùn lọ́jọ́ alẹ́. Ọlọ́runwájú ń kọ́. Olúwayé mi ìwújì gbogbo yín mú kí. Ọmọ rẹ̀ náà ní jẹ́.
Láì ní Ìjẹ̀bú.
Abẹ́ni tí yóò bá mọ̀ jẹ́ o. Gàníyàtù bí òní bá wọn jó. Gàníyàtù ní Ìjẹ̀bú Igbó. Ó ṣe ọmọ bísí ní ìláyìí mi ṣe. Bísí bẹ́bí, ó gbaná mọ́ bí kí ẹ̀ bísí bísí. Gbogbo yín ẹ kú àìkú ojú mọ̀dà Bísọ́lá. Bísí ọmọ bísí ní láyìí mi ṣe. Ọ̀yọ́ nílé ọmọ Aláàfin. Síkírátù sí dòdò,
Síkírátù sí dodo.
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 Ọmọ tó dúró mo kí ẹ Síkírá
Mo kí ẹ Síkírá.
Táyọ̀ bèbí Síkírátù sí dòdò.
Síkírátù sí dodo.
Ọmọ tó dúró Síkírátù sí dòdò.
Síkírátù sí dodo.
Gàníyàtù Gàníyàtù Àbísọ́lá mọ́ mi sùn Gàníyà. Bísọ́lá mọ́ mi Ìjẹ̀bú Igbó. Ọmọ ní ẹ̀dá ní àtúnbí. Àwọn tòkè àpò àgbègbè. Ààrẹ ló kọ́ bí ọ̀bẹ. Gbèjé parí ẹ̀ ó bàtà níjẹ̀bú Igbó. Pàrẹ̀sà àgbègbè. Ọmọ òkè àpò àgbègbè. Ẹ̀yin tòkè àpò, òkè àpò àgbègbè. Ààrẹ ló kọ́ bí ọ̀bẹ. Àwọn ààrẹ ló kọ́ bí ọ̀bẹ. Níjẹ̀bú Igbó. Òkè àpò àgbègbè. Gbèjé òkè àpò àgbègbè. Ààrẹ ló kọ́. Òkè àpò, òkè àpò, òkè àpò. Ọmọ ní ẹ̀dá ní àtúndẹ̀ ní àmì ìlú wàlá. Ọmọ tèmi ọmọ tó kọ láwọn yóò ṣe wò ó. Ó tún yá Gàníyàtù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.